Ìyàwó Ọbásanjọ́ sọ̀kò ọ̀rọ̀ sí i, ó ní bàbá náà kò gbádùn. Abilékọ Taiwo Martins tó ti fìgbà kan jẹ́ ìyàwó lọ́ọ̀dẹ̀ ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ti sọ̀kò ọ̀rọ̀ ńlá gbáà lu bàbá Ìyábọ̀ lórí. Ó ní igi wọ́rọ́kọ́ tó ń dáná rú ni bàbá náà tó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà pẹ̀lú. Obìnrin náà sọ̀rọ̀ ọ̀hún nínú àtẹ̀jáde kan tó kọ tó sì buwọ́ lù kó tó fi léde nílùú Àbújá láìpẹ́ yìí, tó kọ àkòrí sí báyìí pé Ọbásanjọ́, àgbà gbogbo ẹlẹ́tàn tó ń dún bí àgbà kìnìún tó ti fẹ́ kú, tó wá ń pẹlẹngọ́ bí ẹni tí kò mọ nǹkan kan. Èyí ló kọ ní ìbámu sí èsì ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ sí pé ẹlẹ́tàn lobìnrin tó ti bímọ méjì fún tẹ́lẹ̀ rí yìí. Ṣáájú àkókò yìí ni obìnrin náà ti kọ́ bá Ọbásanjọ́ bẹ̀bẹ̀ lórí bí ó ṣe fi àwọn orí adé wọ́lẹ̀ níta gbangba lásìkò tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ẹnjìníà Ṣèyí Mákindé pé ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí yìí ọ̀hún síbi ìfilọ́lẹ̀ àwọn iṣẹ́ àkànṣe kan tó ṣe àṣeyọrí rẹ̀ nílùú Ṣakí lápá òkè Ògùn nípìnlẹ̀ náà. Nígbà tí Ọbásanjọ́ ń fèsì sí ìgbésẹ̀ arábìnrin yìí ló ti pè é ní ẹlẹ́tàn tó sì ní ara rẹ̀ kò dá. Abilékọ Táíwò fèsì báyìí sí ọ̀rọ̀ náà pé mo fẹ́ kí gbogbo ayé mọ̀ pé olórí ẹlẹ́tàn ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òpùrọ́, arẹ́nijẹ àti àgbà olùdímọ́ni tó wáá sọ ara ẹ̀ di Ọlọ́run báyìí, tó ń fi ìgbéraga rò pé òun lágbára kan tí ikú kò lè gbà, tó fi ń rò pé òun kò lè ṣe àṣìṣe. Bí bàbá wa Ọbásanjọ́ bá ti kẹ́fín pé ẹ ò ní í ṣe tòun báyìí, onítọ̀hún ti di ọ̀tá ẹ̀ nìyẹn. Gbogbo ọ̀nà ló máa máa wá láti lo àwọn ọwọ́ agbára ibi ọwọ́ ẹ̀ láti fi ba ti onítọ̀hún jẹ́. Kódà èèyàn tó bá tún gbìyànjú láti tọ́ ọ sọ́nà pàápàá, onítọ̀hún tún rógò lọ́wọ́ ẹ̀ ni. Bẹ́ẹ̀ sì rèé, láti àṣẹ̀ṣẹ̀bẹ̀rẹ̀ ìgbésí ayé ẹ̀ ni Ọlọ́run ti kó ohun gbogbo sí ìkáwọ́ ẹ̀ títí tó fi dépò gíga nídìí iṣẹ́ ológun àti nínú ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Gbàrà tó ti kúrò ní bárẹ́kè Dodan ló ti bẹ̀rẹ̀ sí ní kọjú ìjà sí gbogbo àwọn ààrẹ tó jẹ lẹ́yìn ẹ̀ tí a máa rí wọn fín, tí yóò máa sọ̀rọ̀ sí wọn bíi pé wọn kò ní láárí. Gbogbo ààrẹ tó ti jẹ pátá ló ti bájà, ló ti sọ̀rọ̀ èébú sí wọn. Ṣé ìwọ nìkan ni wàá kọ́kọ́ jẹ ààrẹ rí lórílẹ̀‐èdè Nàìjíríà ni? Gbogbo àwọn ààrẹ tẹ́lẹ̀ rí bíi ọ̀gágun Babangida, ọ̀gágun Abdulsalami, ọ̀gágun Yakubu Gowon, Goodluck Jonathan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọn kò bá ẹnikẹ́ni fa wàhálà débi tí wọ́n á bá ìyàwó tàbí ọmọ wọn jà. Gbogbo àwọn tí wọ́n ti jẹ ààrẹ rí ní Nàìjíríà wá yìí ni wọ́n fi ara wọn sípò ọ̀wọ̀ láì bá ẹnikẹ́ni jà tàbí fojú tẹ́ńbẹ́lú àwọn tó jẹ lẹ́yìn wọn bíi tiẹ̀. Pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run jogún fún ẹ yìí, inú rẹ kò dùn náà síbẹ̀. Bí o kò bá mọ̀, o ò fi bẹ́ẹ̀ gbádùn rárá. Obìnrin náà kò fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ lásìkò tó ń fún bàbá àwọn ọmọ rẹ̀ méjì ọ̀hún lésì ọ̀rọ̀. Kódà ó fi kún un pé gbogbo ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ adúláwọ̀ ń bá fínra lọ́wọ́ yìí ni kò ṣẹ̀yìn ọkọ òun. Ó ní pẹ̀lú bí Èdùmàrè ṣe jogún ẹ̀mí gígùn àti àlàáfíà ara fún ọkùnrin yìí tó tọ́ kó lò ó láti fi ṣe Nàìjíríà lóore. Ó ní kò ṣe Nàìjíríà lóore ẹyọ kan báyìí, ó ní dípò èyí ìjà ló fi ń jà kiri. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún yín pé ẹ ò gbádùn o, nǹkan kò ṣe èmi o, ṣàkàlára tèmi dá. Ẹ̀yin ni kò mọ èyí tó kàn tí ẹ ya ọ̀dàlẹ̀ pẹ̀lú gbogbo àǹfààní tí Ọlọ́run fún yín láti tún ìtàn orílẹ̀-èdè Nàìjíríà kọ sí rere, kò séyìí tí ẹ mú ṣe níbẹ̀. Ìyá Olújùwọ̀n àti Olúbùnmi kàdí òkú ọ̀rọ̀ tó ń sọ sí bàbá ọmọ rẹ̀ báyìí. Olúṣẹ́gun Ọbásanjọ́, ìwọ nìkan ṣongírò ló ń da orílẹ̀-èdè Nàìjíríà rú, tó sì ń fòòró ẹ̀mí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè yìí àti ilẹ̀ Áfíríkà lápapọ̀. Bó ṣe kúndùn láti máa fi àwọn èèyàn ṣẹlẹ́yà yìí, Ọlọ́run alágbára fi ìtìjú ńlá kẹ́yìn ọ̀rọ̀ ayé ẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ lobìnrin náà sọ. Jamiu Àbáyọ̀mí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.